Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré. Ẹ kú àsán, ẹ kú àsán, ẹ kú alẹ́, ẹ kú gbogbo, ẹ kú àárọ̀ níbi tí ẹ ti ń gbọ́ wa pẹ̀lú time tẹ wà lọ́hùn. Ẹ ṣé gan ni, ẹ ṣé ń tẹ́tí sí wa. Ẹ wò, wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í lè tán léèékánná. Kì í máa ṣe kékeré. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní ṣe ni Ashley, gẹ́gẹ́ bó bá ṣe ń sọ pé ṣe ló wọ́n ló wá kábíyèsí àti Naomi lọ, pé wọ́n ti lọ ń gbádùn ara wọn, ti lọ ń ṣe kíní, òun ò ní gbà. Òun dẹ̀ máa dé London yẹn, kóun lọ scatter wọn, kóun dẹ̀ ní kọ́kọ́ máa bọ̀ nílé. Bẹ́ẹ̀ ni. Wọ́n nígbà táwọn pé wọ́n ní Ashley túláàsì, ó wá kábíyèsí kan, ó dẹ̀ rí kábíyèsí. Wọ́n ní tẹ bá tiẹ̀ rí ibi tí kábíyèsí tó máa fi àwọn ọba sí, ẹ̀hẹn, ayé ibẹ̀. Ibẹ̀ ni kábíyèsí máa lọ ń lodge tó bá wá, kì í ṣe ordinary hotel táwọn èèyàn wà, but àwọn dignity táwọn ọba ó ní ààyè tí wọn lọ́tọ̀. Wọ́n níbẹ̀ ni bá kábíyèsí dé sí. Wọ́n ní bí Naomi ò sí níbẹ̀ o. Wọ́n ní ibẹ̀ tí ibi tí Naomi náà dé sí pé nínú àwọn hotel wọ̀nyẹn, but apartment àwọn kábíyèsí ọ̀tọ̀. Wọ́n ní but tí kábíyèsí bá wo bí kábíyèsí ṣe ń pe Naomi tó ń yọ, wọ́n ní tó bá fẹ́ dá kábíyèsí lóhùn, ó máa yọjú síta ni. Pé kò ń wọ, kò jẹ́ kí kábíyèsí wọ inú ilé ibi tó ń wà. Kábíyèsí kẹ̀dẹ̀ rèé, kò lè Naomi. Naomi tó jẹ́ pé ó wà, èèyàn Ọlọ́run, tí wọ́n bá ń gbọ́ èèyàn Ọlọ́run torí kọ́. Àwọn èèyàn ń dẹ́ṣẹ̀, tí wọ́n bá ti dẹ́ṣẹ̀ kíákíá, ẹ̀mí mímọ́ máa sọ fún wọn pé ṣé o ti dẹ́ṣẹ̀, wọ́n á tètè mọ bó ṣe fẹ́ sọ fún Ọlọ́run kó dáríjì wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ọlọ́run tó tọ́, wọ́n ṣe máa ń ṣe ní kádùrá wọn lè jẹ́ tẹ́wọ́gbà ní gbogbo ìgbà níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní bá Ashley ṣe locate ibi tí kábíyèsí wà. Ah, kábíyèsí, kókó bàbá àṣàsàn, ó jọ, ó ṣe kíní, ó jọ. Wọ́n ní àṣé gbogbo ète kéte tó wà lọ́wọ́ Ashley. Wọ́n ní bó ṣe lọ bá kábíyèsí, kí ló wá ṣe? In the first place, kí ló wá ṣe? Àṣé, òtítọ́ ọ̀rọ̀ ṣẹ̀ jáde o. Wọ́n nígbà tí kábíyèsí, tí Ashley tó wọ ibi tí kábíyèsí wà, ló ń kúnlẹ̀. Kábíyèsí jọ, kábíyèsí jọ, wá ṣe òun, wá jẹ́ kí àwọn padà. Òun ló fẹ́ ṣe queen yìí, torí ẹ ló ń ṣe treat kábíyèsí wá. Ṣé ẹ mọ̀ pé tó bá ń bọ̀ báyìí, wọ́n ò ní wọ́n ordinary. Ó kò dẹ̀ mọ̀ pé ẹni tó ń fẹ́ bá ìyẹn ò dẹ̀ dúró lásán. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Wọ́n ní bó ṣe ṣáà ni, wọ́n ní kí kábíyèsí wá, kí kábíyèsí jọ, òun gangan ni, òun gangan ló ṣe kíní, òun gangan ló yẹ kó jẹ́ queen. Kí kábíyèsí tóun bá tiẹ̀ ṣe kábíyèsí, kí kábíyèsí fojú fo òun dá. Kábíyèsí ní, in the first place, kí ló wá wá? Ó yá, bọ́ síta. Bọ́ síta torí kò sí ẹjọ́ kankan tí òun àti ẹ ní ṣe ní ìlú yìí. Bọ́ta. Kí ló wá òun wá? Wọ́n ní inú tó ti ẹ̀ bí kábíyèsí, kò sí kábíyèsí ò sì ẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. Wọ́n ní ṣe ló wá lọ jókòó sẹ́sẹ̀ kábíyèsí. Ah, wọ́n ní bí kábíyèsí kan ṣe tarí ẹ̀ ni, ó yà fira ìta. Wọ́n ní láti bọ́ síta, kábíyèsí kan tì síta ló wá ti ilẹ̀kùn. Wọ́n bó ṣe wá bẹ̀rẹ̀ orí burúkú. Kí ló ń fẹ́ ṣe kábíyèsí? Wọ́n ní bó ṣe lọ sí station yẹn, police station. Wọ́n ló lọ, wọ́n lọ́pàá tó wá arrest kábíyèsí. Pé ṣe ló na òun látẹ̀kàn. Pé bọ̀bọ́ yẹn fẹ́ náà ń pa. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìlú yẹn, wọn ò kí ń gbà pé wọ́n fọ ọmọ kékeré, wọ́n fọ ọmọdé náà tó tọkọ fàgbàlagbà kan àti ìyàwó tó jà. Wọ́n ti mọ̀ pé ẹni burúkú ni, pé offense burúkú ni. Wọ́n ní nǹkan tí Ashley tó lọ ṣe fún kábíyèsí ni, wọ́n ní pé kàn ṣe lọ wọ́n táwọn ọlọ́pàá tẹ̀lé débẹ̀. Wọ́n bá mú kábíyèsí o. Ó di lẹ́lẹ́lẹ́lẹ́ station. Wọ́n ní kábíyèsí ní kí lòun ṣe, wọ́n ní kó ká wá lọ report station. Wọ́n dé station. Wọ́n bá ní wọ́n ìyàwó wọn mú Ashley jáde. Pé ṣá, wọ́n ní ìyàwó ẹ̀. Ó sọ pé ó ti ń nà òun látàárọ̀. Ó fẹ́ nà òun ṣe léṣe. Ó dẹ̀ mọ̀ pé offense ìlú yìí, níbo ló ti wá, níbo ló ti jà. Wọ́n bá ní wọ́n ti ka offense sí kábíyèsí lọ́rùn tó jẹ́ pé, ah, kábíyèsí ní ẹ́.
Ó wá sọ fún pé òun fọwọ́ kàn òun. Wọ́n ní wọ́n tí ẹ fẹ́ gbọ́. Bí kábíyèsí kan ṣe pé Naomi nìyẹn. Wọ́n ní bó ṣe pé Naomi, pé Ọlọ́run ló ní kí Naomi tí ẹ̀yà gbé call torí pẹ̀lú bí Naomi ṣe máa ń pe kábíyèsí, kí kábíyèsí ṣe máa ń pe Naomi. Pé Naomi, ìgbà mí Naomi á gbé call, ìgbà mí kò ní gbé. Ah! Wọ́n ní Ọlọ́run tó yọ kábíyèsí ni pé immediately Naomi gbé call. Ó wá ní kó máa bọ̀ station báyìí, báyìí, báyìí. Pé wọ́n ti arrest òun. Ah! Wọ́n ní kò pẹ́ kó jìnnà bí Naomi ṣe dé station nìyẹn. Wọ́n ní bó ṣe dé station ló bá ní, "Kábíyèsí, kí ló dé? Kí ló dé?" Ó ní Ashley ni ló fọlọ́pàá gbé. Ó ní, "Ashley? Kí ló wá ṣe níbí báyìí? Báwo lẹ ṣe pàdé Ashley?" Kan ní kábíyèsí ní kí wọ́n wá wò wọ́n. Pé ṣàdédé ló wá kanlẹ̀kùn mọ́ òun lórí pé òun ṣẹ̀ dé, tó wá ń bẹ̀ òun pé kó wá fún òun jẹ queen. Ó ní kábíyèsí, Naomi wá ní irú wonderful wo leléyìí kó wá fún òun jẹ oyè nílùú onílùú. Ṣé gbogbo madness tí Ashley ń ṣe ní Nàìjíríà, ó tún gbé wá sí ìlú onílùú ní UK? In fact, pé wọ́n ní Ashley ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní spin àwọn people yẹn pé kí ni? Àbí Naomi ló spin àwọn British police o, policemen pé ọkọ òun leléyìí. Òun àti ọkọ òun náà jọ wá sí kíni, ọkọ òun ṣẹ̀ dé, òun lòun kọ́kọ́ ti dé, kọ́kọ́ òun tó dé. Pé báwo ni eléyìí ṣe máa ń ní ọkọ òun náà? Pé ọkọ òun ni pé kábíyèsí. Láti ìgbà tí òun ti fẹ́ ọkọ òun, ó jẹ́ the last person tó máa fọwọ́ kan, gbọ́wọ́ sókè na èèyàn, pé kò na obìnrin o, kò fọwọ́ kan wá rí. Pé ọkọ òun, pé obìnrin yìí, pé ètekéte ni o. Pé trickish. Wọ́n ní Naomi, ó ṣàròjọ lẹ̀. Wọ́n sọ gbogbo nǹkan tí Ashley tó wà up to. Ah! Wọ́n ní wọ́n á sọ fún, wọ́n ní ọpẹ́lọpẹ́ Naomi ló jẹ́rìí gbé kábíyèsí pé irọ́ ló ń pa. Pé wọ́n ṣe rí Ashley yẹn, pé it's a bundle of liar. Pé láíláí, láíláí, pé ọkọ òun kọ́, ọkọ òun kọ́. Pé ó ní nǹkan tó ń béèrè lọ́wọ́ ọkọ òun. Ọkọ òun lóun tì sí, ọkọ òun sọ pé òun tì síta. Wọ́n ní kábíyèsí sọ bẹ́ẹ̀ pé òun wá ní wo gbogbo bọ́tà, bọ́tà, bọ́tà. Ó lóun ọkọ òun fọwọ́ kan èèyàn. Ó ṣe pé it's a trickish somebody, it's a devilish somebody. Ó ní báwọn people yẹn ṣe release kábíyèsí. Wọ́n ní ó yá pé kí Naomi wá bail kábíyèsí. Bí Naomi ṣe bail kábíyèsí padà sí ilé nìyẹn, padà sí hotel room tí kábíyèsí dé sí. Ah! Wọ́n ní kábíyèsí wá sọ pé ara nǹkan tóun sọ pé òun ò lè fi ẹ́ lẹ̀ ni. Wọ́n ní tí wọ́n bá ti rí look Naomi lásán nígbà tó dé station, fáwọn òyìnbó sọ pé yes. Wọ́n wò pẹ̀lú Ashley, wọ́n rí pé eléyìí pé criminal gidi gan ni Ashley. Wọ́n ní kò ṣe bó ṣe jẹ́ o, ẹ̀yin èèyàn mi. Kì í ṣe kékeré o. Torí ẹ̀ mo ṣe ní jẹ́ ẹ sáré gbé eléyìí sí tí àwọn èèyàn olólùfẹ́ mi, àwọn èèyàn pàtàkì, yàtọ̀ sáwọn counterfeit. Èyí tó máa gbọ́ ọ̀tọ̀, èyí tó máa máa sọ ọ̀tọ̀, èyí tó máa, wọ́n tún máa búyàn. Pẹ̀lú bí a ṣe ń ṣí wọn létí, ta tún fún wọn lóye, tá ń sọ details bó ṣe ń lọ. Bó ṣe ń lọ ní ká lá ní ká máa mú wá sí etí gbọ́ wa. But gbogbo tí wọ́n na lie, na lie, na lie ṣáá ni. Náà wọ́n máa sọ ní gbogbo ìgbà. Ẹ̀yin èèyàn mi, mo ní kí wọ́n máa update yín, màá máa sọ pé bá bú mi títí dé, ẹ máa bú wa, kò tí ẹ ná mi ní kólóbó. Àfi kí n má gbọ́ ni, tí n bá gbọ́ báyìí, màá fi sí tó yín létí. Torí ẹ̀yin olólùfẹ́ mi la ṣe ń ṣe gbogbo eléyìí. Ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ kú gbẹngbẹlẹ́kẹ́, ẹ kú gbẹngbẹlẹ́. Ẹ kú oṣù tuntun yìí. Á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àlàáfíà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe. Ẹ bá share, kẹ́ bá subscribe, kẹ́ ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé, my sisters and brothers. God will bless you all. Amen.